Òkùnkùn, ẹni tó bá wà ní òkùnkùn kò nọ́nà àbáyọ láyé, bá ló ṣe fẹ́ rí? Wọ́n ń sọ létí rẹ̀, kò lè rí ní. Ẹni tó wà ní òkùnkùn kò ní mọ̀nà tí ó gbà láyé. Ó gbàdúrà, Olúwa, sọ òkùnkùn mi di ìmọ́lẹ̀. Gbogbo òkùnkùn tó yí ayé mi ká, òkùnkùn táyé fi bò mí, òkùnkùn táyé fi bò ọmọ mi, làbàkúbàkúbàkúdà lè bragada, ní orúkọ Jésù, Olúwa, sọ di ìmọ́lẹ̀. Òkùnkùn mi di ìmọ́lẹ̀, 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 di ìmọ́lẹ̀. Òkùnkùn sálọ, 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 sálọ. Gbàdúrà kí Ọlọ́run kó sọ òkùnkùn rẹ di ìmọ́lẹ̀. Gbogbo agbára tó fi ọ́ sínú òkùnkùn, rakapakoba, gbogbo agbára tó tì ọ́ mọ́lẹ̀ sínú òkùnkùn, lèpakumbakapa, lembragagaga, lembragagaga, lembragaga, regagagaba, mọkabayẹ, lembilegabo, lembilegaba, lembilegaba, matotoligaba, rekapakoto, lembilegabo. Òkùnkùn mi di ìmọ́lẹ̀. Gbọ́ dùà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó ń fẹ́ kó yẹn kókó gbàdúrà o. Ní orúkọ Jésù, ohun tá a dè mọ́ mi lọ́wọ́, Olúwa tú, Olúwa tú. Ọlọ́run tó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ Paul and Silas, ní orúkọ Jésù, Olúwa tú, Olúwa tú, Olúwa tú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá. Olúwa tú lọ́wọ́ mi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá. Olúwa tú lọ́wọ́ mi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá. Olúwa tú lọ́wọ́ mi ní orúkọ Jésù. Gbàdúrà lónìí ní orúkọ Jésù. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá, Olúwa tú, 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 Olúwa tú. Gbàdúrà kí Ọlọ́run kó tú. Gbàdúrà kí Ọlọ́run kó tú. Gbàdúrà kí Ọlọ́run kó tú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá nínú ayé mi. Olúwa tú lónìí, Olúwa tú lónìí, Olúwa tú lónìí ní orúkọ Jésù. Olúwa tú, Olúwa tú, Olúwa tú. Ọlọ́run ìgbàlà, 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 Olúwa tú lọ́wọ́ mi. Olúwa tú láyé mi. Olúwa tú ní ọ̀nà mi. Olúwa tú lórí iṣẹ́ mi. Olúwa tú. Olùgbàlà, tú lónìí. Mo fẹ́ kó gbàdúrà ẹni sẹ́. Mo ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá ìta ifi di ògo mi, ní orúkọ Jésù, Olúwa tú, Olúwa tú, Olúwa tú. Gbàdúrà kí Ọlọ́run kó tú. Gbàdúrà kí Ọlọ́run kó tú. Gbàdúrà kí Ọlọ́run kó tú. Olódùmarè, Olúwa tú lónìí ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá. Olúwa tú lónìí nínú ayé mi. Olúwa tú lórí iṣẹ́ mi. Olúwa tú lórí ọ̀nà mi. Olúwa tú lórí ọ̀nà mi, lórí ọmọ mi. Olúwa tú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá yìí ní ọwọ́ mi. Tú, mo ní kó o tú ní orúkọ gbogbo agbá tó ní òní gbé ilé ayé ṣeré, òní fọwọ́ ṣeré, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa tú, Olúwa tú ohun tá a dì mọ́ mi lọ́wọ́. Olúwa tú, Olúwa tú ohun tá a dì mọ́ mi lọ́wọ́. Olúwa tú ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa tú lónìí, Olúwa tú lónìí tá a dì mọ́nà mi. Olúwa tú. Gbọ́àdúà ní orúkọ Jésù Kristi Olúwa. Ó sọ fún Jésù, ọ̀tá mi jó gbọgbẹ́. Ẹni tí ń bẹ ń di ọ̀rọ̀ mi láyé jó gbọgbẹ́. Ẹ n fẹ́ ká mọ̀ pé inú ayé yìí ogun ni ogun. Ẹ tó bá ń gbójú kúrò mẹ́ pé kò sí ogun, ó ń tan ara rẹ̀ ní o. Ẹni yẹn ń tan ara rẹ̀ ní, ẹni yẹn ń tan ara rẹ̀ ní pé pé kò sí, pé kò sí. Bíbélì gángan ò fìdí rẹ̀ múlẹ̀ pé kò sí ogun. Òun kò sọ pé kẹ́ ẹ gbé gbogbo àmọ́ Ọlọ́run wọ̀ ló sọ fún ọ. Ẹ máa gba kò sí ogun kẹta kankan níbi kankan. Arákùnrin kan, wọ́n sọ fún ọ máa ń jẹjà, a ti sọ̀rọ̀ fún wa gágágá yẹn. Ó wá wọn ní ọba lọ sí bá lọ lù ẹ, wọ́n bá fún láta lórí yẹn, lọ gbé ata sí. Wọ́n ní o mọ̀ bógun àbógun wà bẹ́ẹ̀ ni olóhùn mọ̀ bí ẹni pé ó ní ẹgbẹ́ gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀ ni. Ó sọ fún Jésù, ọ̀tá mi jó gbọgbẹ́, ọ̀tá mi jó gbọgbẹ́ lónìí, ọ̀tá mi jó ṣèṣe ní orúkọ Jésù. Ẹni tó sọ pé no fún mi, ẹni tó sọ pé kò sí ọ̀nà sẹ́, ẹni tó fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí mi lọ́wọ́, tó ní pé mi ì ní ríre sẹ́, pé gbogbo ìdáwọ́lé mi ò ní yọjú sí ire, ní orúkọ Jésù, jó gbọgbẹ́ lónìí. Ah! Lẹ́ngàgàgàgò sika tìlàtà tìdà múnàlàbà mọ́làbà kó plàkàpọ̀ fèkèfèkè fìlà mọ́làbà kó tó làbàtà lè barakataya lè ntètè boa ooo makapataliada lapetumbakata nínene makata nínamakoto lẹ́bàgà. Ọ̀tá rẹ̀ jó gbọgbẹ́ lónìí ní orúkọ Jésù. Pàṣán ọ̀run Ọlọ́run fi nà á. Olúwa, ọ̀tá rẹ̀ jó gbọgbẹ́ ní orúkọ Jésù. Ó jó gbọgbẹ́, jó gbọgbẹ́, jó gbọgbẹ́, jó gbọgbẹ́, jó gbọgbẹ́, jó gbọgbẹ́, jó gbọgbẹ́.
Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, iṣẹ́ òkùnkùn ní ayé mi, ní ara mi, yóò bàjẹ́ sọnù. Iṣẹ́ òkùnkùn ní ayé mi, ní ara mi, yóò bàjẹ́. Olúwa yóò bàjẹ́, Ọlọ́run yóò bàjẹ́, bàgbà náà jẹ́. Iṣẹ́ òkùnkùn ní ara mi, ní ayé mi, ó yóò bàjẹ́. Olúwa, ó yá, bàjẹ́, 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 ó yá, bàjẹ́, bàjẹ́, bàjẹ́. Gbọ́dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Olúwa sọ, Olúwa bá agbára ọ̀tá jẹ́, sọ ìmọ̀ ọ̀tá dòfo. Nígbà ta ni kò sí arábìnrin kan, ohun tó ń bá ń wẹ̀ báyìí, á máa dẹ pé wọ́n ń nà òun, á dẹ̀ máa rí ojú nínà lára rẹ̀. Èèyàn ń nà á, èèyàn ń nà òun, wọ́n ń nà òun, wọ́n máa nà á sì máa rújú, á máa rújú ọ̀pá lára rẹ̀. Kò sẹ́ni tó sì fojú, kò sẹ́ni tó nà lójúkorojú o. Wọ́n máa nà wọ́n tí mò ń sọ ni pé kò fẹ́jú rí, ṣùgbọ́n ojú àlá kan tí nà ó. Ó sọ fún Jésù, làgàdìgà búrakàtà mo kò tó bìlìkìtì lè bọ̀ wá. Olúwa, tọ́lọ́run tí ṣé òkùnkùn bá ti bàjẹ́, àṣeyọrí rẹ̀ dé. Ó ẹ bẹ́ẹ̀ ni, oníjẹ́ oníta ló wọlé alágbára lọ, ó kòkó mú alágbára, ó pàṣẹ alágbára náà jẹ́ ni kó tó lè tẹ̀síwájú. Òun mo fẹ́ kó mọ̀ pé ó dẹ́ mo fẹ́ ṣe, mo fẹ́ lówó ni ẹ sọ nípa owó. Ó ní ẹni tó ń fún ọ tó ń gbà sọnù ló kọ̀kọ́ mú so. Ẹgbẹ́ pé Ọlọ́run ò fún ọ lówó òun, ẹ̀rọ àdúrà ọ̀tá jẹ́ mo síbì kan, ẹ̀yẹ̀yẹ̀yẹ̀ kọ́nà ńlá fún mi kí n rówó tówó ṣe ni. Ẹni tí tó ń fún ọ tó òjò gbà láti jọ nǹkan, ẹni ó mú so. Olúwa, ìwọ̀n la fi gbé màá là sí ọba, ìwọ̀n la fi gbé màá nà sí ọba. Ẹja ńlá tó domi ayé mi rú, bàbá fi wọ́n gbé kìnìún ayé tí halẹ̀ mọ́ mi, bá mi mú so. Ó gbàdúrà ní orúkọ Jésù, bá sí òkùnkùn jẹ́, bá gbára ọ̀tá jẹ́ lórí ayé mi lónìí. Gbogbo agbára tí èèyàn ká bá ń lò, gbogbo agbára rẹ̀, Olúwa, bàjẹ́, bàjẹ́, bàjẹ́. Gbàdúrà kí Ọlọ́run kó bá agbára ọ̀tá jẹ́ lórí ayé rẹ̀. Olúwa, bàjẹ́ lórí mi, bàjẹ́ lórí ọmọ mi, bàjẹ́ lórí iṣẹ́ mi, bàjẹ́ lórí ayé mi, bàjẹ́. Bá ṣe òkùnkùn jẹ́, Olúwa bàjẹ́. Olúwa bá ṣe ọ̀tá jẹ́, Olúwa bàjẹ́. Gbogbo agbára tí òkùnkùn lò, gbogbo agbára tí ọ̀tá lò lórí mi lónìí, Olódùmarè bàjẹ́, Olódùmarè bàjẹ́, Olódùmarè bàjẹ́. Gbàdúrà kí Ọlọ́run kó bá ṣe òkùnkùn jẹ́. Olúwa bàjẹ́, bàjẹ́ lónìí, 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 bàjẹ́ lónìí. Ó yá, bàjẹ́, ó yá, bàjẹ́ ní orúkọ Jésù. Ó yá, bàjẹ́, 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 bàjẹ́. Iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, ohun tó ń yẹ, Olúwa fún lé mi lọ́wọ́. Ó gbàdúrà, ire yẹ mi, Ọlọ́run dà, Ọlọ́run fún mi ire mi lónìí. Gbàdúrà kí Ọlọ́run kó fún ọ ní ire. Olúwa kó fi, Ọlọ́run kó fi ire yẹ lọ́wọ́. Ohun èrò tó yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò. Owó yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò. Kọ́kọ́rọ́ ayọ̀ mi, jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ kedere. Ire yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò. Ọkọ yẹ ọ́, ọmọ Ọlọ́run ṣètò. Iṣẹ́ yẹ ọ́, ọmọ Ọlọ́run ṣètò. Kọ́kọ́rọ́ ayọ̀ mi, jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ kedere. Ilé yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò. Owó yẹ mí, ọmọ Ọlọ́run ṣètò. Kọ́kọ́rọ́ ayọ̀ mi, jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ kedere. Ó gbàdúrà, ire yẹ, ire yẹ ayé mi lọ́dún yìí. Olúwa fún mi ní ire, ire yẹ mí. Olúwa mú ire fún mi. Ohun tó yẹ mi, Olúwa fún mi lọ́dún yìí. Nínú ọdún yìí ni kò yanjú ọ̀rọ̀ mi o. Ní orúkọ Jésù, nínú oṣù yìí ni kò bá tèmi pàdé. Ní orúkọ Jésù, Olúwa ṣe ìyanu ńlá níbi tí ìyanu. Ní orúkọ Jésù tí mo ń wojú rẹ fún ìyanu. Olúwa dá mi lóhùn. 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 Fi àjùlọ ọ̀tá. Olúwa fi àjùlọ hàn wá. Olúwa fi àjùlọ ọ̀tá mi lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù. Làgàdí bàgàyà. Olúwa fi àjùlọ ọ̀tá fi hàn, fi hàn, fi hàn, fi hàn. Sọ pé o jù wọ́n lọ. Olódùmarè, sọ pé o jù wọ́n lọ. Olódùmarè, sọ pé o jù wọ́n lọ. Olódùmarè, sọ pé o jù wọ́n lọ. Àgàgàgàdàjà màsókòtò, ayé mi ò, ayé rẹ ò ní mẹ́ẹ̀ẹ́mọ́ o. Ní orúkọ Jésù, Olódùmarè, sọ pé o jù wọ́n lọ. Mo ní kó o sọ pé o jù wọ́n lọ. Ní orúkọ Jésù, fàjùlọ wọ́n. Olódùmarè, fàjùlọ wọ́n. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Màkàpàtó blagada. Ọmọ Ọlọ́run, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Jẹ́ kádúrà mi gbà, Ọlọ́run. Má jẹ́ kéṣù fi ìyà jẹ mí láyé. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Mo ti gbàdúrà. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Jẹ́ kádúrà mi gbà, Ọlọ́run. Má jẹ́ kéṣù fi ìyà jẹ mí. Jẹ́ kádúrà mi gbà, Olúwa.
Anna wí tirẹ̀, ó gbọ́. Dáfídì wí tirẹ̀, ó gbọ́. Olódùmarè. Mósè wí tirẹ̀, ó gbọ́. Jésù, bàbá dá mi lóhùn. Bàbá dá wa lóhùn. Jésù ṣe kankan. Alágbára níyàn Olódùmarè. Bàbá mímọ́, ó tó gẹ́, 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 ìyà tó gẹ́, ẹ̀gẹ́ tó gẹ́, òṣì tó gẹ́ lórúkọ Jésù nínú ayé ìwáṣẹ́. Bàbá mímọ́, ó tó gẹ́.
Ó má jẹ́ kéṣù fi ìyà jẹ mí láyé. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Bàbá, jẹ́ kádúrà mi gbà, Olúwa. Jẹ́ kádúrà mi gbà, Ọlọ́run. Má jẹ́ kéṣù fi ìyà jẹ mí láyé. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Olúwa, ó ní kí n wí, mo ti wí.
Ó ní kí n sọ, mo ti sọ. Ó ní kí n béèrè, mo béèrè. Mo kanlẹ̀kùn sẹ́ lórúkọ Jésù. Ilẹ̀kùn kó ṣí, ayọ̀ kó wọlé. Ilẹ̀kùn kó ṣí, ògo kó wọlé. Ilẹ̀kùn kó ṣí, ẹwà kó wọlé. Ilẹ̀kùn kó ṣí, ìbùkún kó wọlé lórúkọ Jésù. Mo ní kó wọlé lórúkọ Jésù. Mo ní kó wọ ayé rẹ lórúkọ Jésù. Mo ní kó wọ ọ̀nà rẹ lórúkọ Jésù. Kó gbàtúsílẹ̀ lórúkọ Jésù. Kó gbàmúláradá lórúkọ Jésù. Ayọ̀ kó wọlé. Àṣẹ Olódùmarè ni lórúkọ Jésù. Mo wí ni lórúkọ Jésù. Ìbùkún kó dé lórúkọ Jésù. Ẹ̀gàn kó sálọ lórúkọ Jésù. Ayọ̀ kó wọlé lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ìyanu kó ṣẹlẹ̀ lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Bàtàtà ní bàkàbàyà màkàdí gàgàbà tó bí àwọn lórúkọ Jésù. Ó yá, jábà jẹ́ kí sùfì jájẹ́ mi láyé. Jẹ́ kàdúrà mi gbà, Olúwa. Bàbá, jẹ́ kàdúrà mi gbà, Olúwa. Jẹ́ kàdúrà mi gbà, Ọlọ́run. Má jẹ́ kí Èṣù fi ìyà jẹ mí.